Actress ò bá kí ń ṣe olórí burúkú ẹ̀dá, kí ló tẹ̀ láṣàdá lọ sí Ṣàngó Ọ̀tà fún tọ́lọ́ ń bẹ woman yẹn? Òun náà wà ń bẹ, wọ́n máa ń rí tó ń wọ short kiri. Ọmọ ọlọ́mọ òṣìṣẹ́, àdúrà òṣìṣẹ́, àdúrà òṣìṣẹ́. Gbogbo nǹkan tó fi gbá àwọn people ìmọ́ra nìyẹn. Tẹ bá ṣe ń gbàdúrà kárí justice, ẹ jẹ́ bá mi máa gbàdúrà fóun náà, ipe gbogbo nǹkan tó fi dé mọ́lẹ̀, gbogbo nǹkan tó fi bò lójú, kó ká lójú ẹ̀. It's so sad. Ẹ bá mi pè Àṣànà, ẹ bá mi pè Àṣànà. Okay. Àṣànà, CCTV mi tún ti ń wò ẹ́ o. Àṣànà fẹ́ gba African country kan, ó fẹ́ sá lọ. Ẹ fi ọ̀rọ̀ ìsọ́wọ́ sí i. Àṣànà fẹ́ gba African country kan, ó fẹ́ sá lọ. Ó fẹ́ gbé ọmọ ọwọ́ ẹ̀, ó máa gbé fún Yàtúndé. Ó ti fẹ́ lọ. Mi fẹ́ sọ̀rọ̀ jù. CCTV mi ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. CCTV mi ń ṣiṣẹ́ yẹn lọ́wọ́. Ẹ fún mi lẹ́yìn sọ́la, màá wá download everything fún yín. Àṣànà fẹ́ gba African country kan sá lọ. Kò fẹ́ gbọ́mọ dání o, ó fẹ́ gbé ọmọ yẹn fún àbúrò ìyá ẹ̀, olórí burúkú yẹn. Kí ló kọ gẹ́ yẹn náà? Àbúrò ìyá yẹn, kí ló kọ ẹ̀? Kí ló kọ gẹ́ yẹn? Kí ló kọ gẹ́ yẹn? Ìyàtúndé. Bí dẹ̀ ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, failed actress, ó mọ̀ nípa plan yẹn, ó mọ̀ nípa plan yẹn. Ṣùgbọ́n mo ní kó bá mi ṣe àwọn findings kan. Ẹ fún mi lẹ́yìn sọ́la, sorry, ẹ fún mi lọ́la sọ́túnla, màá wá sọ gbogbo ẹ̀ fún yín. Ẹ kàn máa gbàdúrà kọ́ ló ń fún wa ṣe kó gbà fún wa. Màá wá ṣàlàyé fún yín. Ṣé ń gbọ́? Ẹ bá mi fìyẹn sí another ọwọ́ yín. Now, ṣé gbogbo yín rántí pé Kàrímọ́ sọ statement kan? Ó ń sọ̀rọ̀ nípa account kan tí owó wà. Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ bá rántí. Tí Kàrímọ́ sọ pé wọ́n pe, tí Kàrímọ́ sọ pé bàbá ní kọ́ tó sọ fún failed actress Ṣẹ̀pẹ̀tẹ́rì, ṣe rántí? Tó ní kọ́ tó sọ fún Ṣẹ̀pẹ̀tẹ́rì pé Ṣẹ̀pẹ̀tẹ́rì nǹkan o, bá mi bí Àṣànà pé account tó wà lọ́wọ́ ẹ̀. Ṣe rántí tí Ṣẹ̀pẹ̀tẹ́rì sọ pé òun l'account kankan? Màá sọ̀rọ̀ account yẹn fún yín lálẹ́ yìí, kẹ́ lọ fi sọ́wọ́ sí ayé má débẹ̀. Kò ń ṣòwò streaming ni Mohbad ló wà ní account yẹn o. Tí ẹ bá rántí pé mo ti sọ̀rọ̀ kan fún yín rí nípa pé wọ́n fi egbògi olóró rán Mohbad lọ sí African country kan, ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣe rántí? Ẹ bá mi kọ̀ǹkọ̀. Ṣe rántí ìgbà tá bẹ̀rẹ̀ justice, mo sọ tí mo nítorí ẹ̀ lọ ṣe ń lé kiri, ó pẹ̀lú nǹkan tó ṣe ń lé kiri. Owó egbògi olóró yẹn is $172,000. Ṣé ń gbọ́ mi? Account ìyá Àṣànà làṣànà ní kó lọ tọ́jú owó yẹn sí.
Owó yẹn ni kò jẹ́wọ́ fẹ́yàn kankan. Kò ń ṣe owó streaming, kò ń ṣe owó orin. Owó yẹn, Mohbad gbé owó yẹn lóòótọ́. Àwọn nǹkan tó ṣe ń wá kiri nìyẹn. Àtọmọ yẹn, ṣé ń gbọ́ mi? Owó yẹn, account yá ìṣànà lọ́lọ́gbé sí pé tó bá ń trace, tó bá tiẹ̀ ń wá account tó ń wo gbogbo ẹ̀, wọn ò ní rí lọ́dọ̀ àwọn. Ó ti Mohbad kó lọ gbé owó yẹn síbẹ̀ ni. Owó yẹn ló fẹ́ gbé sí, ló fẹ́ sá lọ. Nínú owó yẹn ló ti ń sanwó fún àwọn bloggers, ló ń ṣe oríṣiríṣi. Ẹ mú ọ̀rọ̀ yìí dání o. Ẹgbẹ́ kí n tètè gbà mí gbọ́, but a máa débẹ̀. Ṣé ń gbọ́ mi? Account tí Kàrímọ́ pè síta ń jọ yẹn, a ní account number yẹn, but a ní orúkọ. Wọ́n dẹ̀ dárúkọ bank, but ṣé mọ̀, gbogbo èèyàn ló mọ case Mohbad ń sìn. Ó difficult fún wa láti lè máa lọ káàkiri sáwọn báǹkì yẹn pé ẹ bá wa wọ orúkọ yìí, ta ló ń, ẹ bá wa wọ account number, ẹ bá wa wọ owó tó wà ń bẹ̀. Many people, gbogbo ayé ló wò wá, ló ń gbọ́rọ̀ yìí. Ká sọ pé a rí orúkọ bank, account number ni, wọ́n máa block owó yẹn. Owó yẹn ló gbójúlé, owó yẹn dẹ̀ ló fẹ́ gbé sìn ètò kù tó fẹ́ sá lọ. Á fi ọmọ yẹn sílẹ̀, tó bá wá yá tí gbogbo ẹ̀ ti die down, wọ́n á wá mọ́ ọmọ ẹ̀ lọ pàdé ẹ̀. Ṣé ń gbọ́ mi? Nǹkan tí Sam Larry ṣe ń ná kiri nìyẹn. Ṣe é pé Sam Larry náà sọ statement kan, ó ní ó jẹ mí lówó, ó wá yí ó lówó tí mo ní kó 2 million. Ṣé torí 2 million ló ṣe máa nàyàn kiri? Ó ní torí 2 million òun ní kó wá kọrin fún ìyá òun. Ó jí, kò wá kọrin, kò wá dáwó padà ìtorí 2 million. Ìtorí ẹ̀ ló ṣe sọ pé wọ́n ń lé òun kiri, wọ́n ń na òun kiri, tóun bá kú o, kọ́ mú ọba ẹlẹ́kẹ̀ẹ́ pọ̀fpọ̀f. Ẹ fi sọ́wọ́ sí i. Ẹ má wọrí, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Ìyá Túndé lélẹ̀, ẹ sáré lọ mórúkọ yẹn. Ó wà lórí Facebook, ó ń wo gbogbo wa lójoojúmọ́. Ń bọ̀, ń bọ̀. Ok, ẹ má wọrí, mo fẹ́ send, mo ń bọ̀. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Tèmítọ́pẹ́ Oyèsànyà lórúkọ ẹ̀. Ìyá Túndé, máa send ẹ̀ sí yín sìn. Ẹ ní sùúrù fún mi bẹ́ẹ̀ yẹn o. Mo ń bọ̀. Ok, ẹ jẹ́ kí n send ẹ̀ sábúrò mi so that màá lè fi wọ̀nyí láti bẹ̀. Mi fẹ́ jẹ́ kí. Ok, yeah. Òun ni Tèmítọ́pẹ́ Oyèsànyà ló ń jẹ́. Ìyá Túndé nìyẹn. Page ẹ̀ nìyẹn, page ẹ̀ nìyẹn lórí Facebook. Ó wà lórí Facebook, ó máa ń wò wá lójoojúmọ́. Now, òun nìyẹn, òun gangan ni. Ẹ rí i pé owó Mohbad ó ti fi tú shop gan ni. Ṣé ti rí owó Mohbad nìyẹn? Òun gangan ní sìn. Ìyá Túndé nìyí, Ìyá Túndé lélẹ̀ ń bọ̀. Orúkọ ẹ̀ ní Tèmítọ́pẹ́ Oyèsànyà, Tèmítọ́pẹ́ Oyèsànyà. Ẹ wo fọ́tò yìí sígbà tán lọ sí court. Ah, ẹni tó kú ní tiẹ̀ gbé. Àní kú fàtayọ̀. Abẹ́ ẹ̀gbọ́n mi.
Àní kú fọ̀tayọ̀. Ṣe rántí fọ́tò ẹ̀ tí mo fi wọ̀nyí ìgbà tó kọ́kọ́ lọ sí first inquest? Òun ló gbé tààtà, òun ló gbé tààtà dání. Ṣe rántí? Ìta ló wà tó ti ń sọ pé ṣìngbá bàbá Mohbad ò ní rí gbà. Ìgbà wo kọ̀ kí case yẹn di ọdún 3? Ṣe rántí pé mo sọ fún yín? Ẹ wo fọ́tò ẹ̀ nígbà tí Mohbad kú yẹn ní September, kẹ wá wò ó sísìn. Ẹ wò bíyá skin plug kan náà lòun àti Kàrímọ́ ń lò ní, kò yé mi. Skin plug kan náà lọ́jọ́ ń lò. Abẹ́rẹ́ ó ti ní ṣọ́bí chic lórí owó ọmọ lọ́mọ. Ìyá Túndé, ọmọ tó pa ń kọ́ ṣẹ́tìrí. Tèmítọ́pẹ́ Oyèsànyà ló ń jẹ́. Ẹ lọ sórí platform ẹ̀, ẹ lọ kó gbogbo nǹkan tẹ́ bá rí mbẹ̀. Abẹ́rẹ́ lórí tiẹ̀ látọ̀la lọ. Skin plug kan náà lòun àti Kàrímọ́ lò. Bí Kàrímọ́ ló introduce ẹ̀ sí ni o, bóun ló introduce skin plug yẹn sí Kàrímọ́ ni. Skin plug kan náà lọ́jọ́ ń lò sí. Àìpéjú Kàrímọ́ náà ti ń fresh. Ẹ wò Yàtúndé, ó lo abortion belt, ó wọ coupon, ó wá ń lo Sorrento, Sorrento lórí owó ọmọlọ́mọ, $172,000. $172,000. Ṣé rántí pé mo ti sọ̀rọ̀ ẹ rí? Ṣé rántí? Abortion belt ló wá ń pè nígbà ayé wa lẹ́kọ̀ọ́. Abortion belt àti dèmọ́kùnrin àwọn sẹ́rẹ́kọ́dé ṣógérì. Ṣé rántí? Ṣé gbogbo yín rántí? Mo ti sọ̀rọ̀ ẹ bí Mohbad ṣe kú, few weeks after ni mo sọ. Ẹ rántí pé Àṣànà máa ń sọ statement kan. Ẹ jẹ́ ká máa lọ. Mo wà lé, ẹ má worry. Ọ̀la àtọ̀túnla, ẹ jẹ́ kí n gather fact mi. CCTV mi tún ti bẹ̀rẹ̀ iṣẹ́. CCTV mi lọ sí Amẹ́ríkà ni, ó dé níjọ́ Sunday. Ẹ má worry, adébẹ̀. Adébẹ̀, máa gbé yín débẹ̀. Ẹ máa gbé mi ní parọ́ fún yín, máa gbé yín débẹ̀. CCTV, ẹ gbé mi ìṣọwọ́ CCTV mi láti jọ yìí. Ó lọ sí Amẹ́ríkà, ó lọ ṣe course kan ni, ó ti padà níjọ́ Sunday. Kò ń ṣe CCTV tàdúgbò ya Mohbad ni mò ń sọ. Ìyẹn wà ń bẹ̀ permanently. Mi kò fẹ́, mi fẹ́ dà ya Mohbad láàmú because ìgbà tí mo gbélé ẹ̀ síta yẹn tó bọ́ta, ṣóyè yín, tó bọ́ta yẹn, àánú ẹ̀ ṣe mí gan, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí, but it is well. Ẹ notice pé láti ìgbà yẹn mi ìsọ̀rọ̀ ń pa ya Mohbad. Tí bá kàn analyse, mo kàn máa ń bu díẹ̀díẹ̀. Ẹ má worry, ẹ jẹ́ ká máa lọ. Mo fẹ́ jẹun, mi tí jẹun alẹ́. Tí bá ti jẹun, full day la máa ṣe lọ́la àtọ̀túnla. Ẹ pè wọlé ọ̀la, ẹ máa fi pè wọlé àtọ̀túnla ni. Ẹ jẹ́ ká wo bó ṣe ń lọ. Karimo, Jehovah sees my heart. I have nothing against you. Ṣé wọ́n ti pé o bú mi dáadáa, o gbé mi ṣépè back to back, o gbé ọ̀tá mi ṣépè, o gbé ọ̀tá àwọn ọmọ mi ṣépè. Ṣé wọ́n pé mi dá padà fún ẹ? But mo look beyond that. Karimo, if you have anything and you're ready to give it out, we don't need it. Go and give it to Baba's team. If you truly want justice, Don't give Baba's legal team condition. Don't tell them your Facebook mother needs to be there. That is not an etiquette of law, lawyers. There is something called confidentiality. There is something called privacy. Ó bú mi títí, ó bú bàbá Jesse. But mo ti look beyond that because mo fẹ́ kí bàbá Mohbad kó gba justice, kọ́kàn ẹ̀ balẹ̀, kí gbogbo wa nífọ̀kànbalẹ̀ ká máa lọ. Àbí kò yé yín? If you truly want justice for that man, send your number. Fair enough, you don't want to give your number out. If you want Baba Mohbad's number, you can send anybody to me. I will give it to you. In case your Facebook mother has not given it to you. If you truly want justice, and your justice is not because you want to fight your family, do the needful. We don't want to hear about what you have got with you again. We don't want to hear it on social media. Take it to them. And to everybody, kí lẹ bá ń pa àwọn tó máa ń ṣe chat lórí TikTok, ẹ̀yin tí TikTok mo fẹ́ bá sọ̀rọ̀ sí. Kí lẹ máa ń pa àwọn tí TikTok yẹn? Kí lẹ máa ń pè wọ́n? Àwọn tó máa ń gbéra wọn sókè. Host. To every host on TikTok. Mo tún kúnlẹ̀ fún yín. Ṣé àpò mo tún kúnlẹ̀ fún yín lẹ́yìn? Mo tún kúnlẹ̀ fún gbogbo yín. Àmọ́ra wa rí. Peradventure. Ó dẹ̀ yẹ kí n join prayer kan sí o, mo ò ní pẹ́ fi ń lẹ̀. Peradventure, a lè pàdé on our journey of life. Nǹkan tá a bá ṣe sílẹ̀ fúnra wa la máa padà fi padà sọ̀rọ̀ ara wa. Mo bẹ̀ yín lórúkọ Jésù tí májẹ̀mú òdodo. Look beyond your differences. Ẹ padà síbẹ̀ ṣe ń ṣe. Kò di dandan kẹ́ bára yín ṣọ̀rẹ́. Ẹ kàn rò pé justice ni gbogbo wa ń wá. Bí gbogbo yín ṣe ń bára yín jà yẹn, people are not happy. But if you think you want to choose that line, ẹ continue. Ṣẹ̀mẹ̀pọ̀ lọ́hùn ò kí ń sí bí rúdurùdu. Ṣé mi lọ tí ìbù ni? Àìmọye àwọn tó ti sọ̀rọ̀ sí mi indirectly lórí roast yẹn, lẹ́nu àwọn host yẹn. Ṣe rí mi tí mo padà wá bú anybody? Mo máa mute button ni máa ń fi wọ́n sí. The only thing tí mo fi bú Dénìkẹ́ ń gbà yẹn ni pé ó ti ń come for me gan and I don't like it. I give people opportunity to disrespect me, but tó bá ti débì kan, màá yí ojú padà pé no, mi calm tó yẹn. Abẹ́ ẹ̀gbọ́n mi, kò dín dandan kẹ́ máa pera yín àbí kẹ́ bára yín ṣọ̀rẹ́. Mo ń bẹ̀ yín lálẹ́ yìí ni, mo ń bẹ̀ yín lẹ́ẹ̀kan sí. Ṣé mo pé mo bẹ̀ yín lọ́sàn-án yìí? Ìmí inú yín jù mí lọ, mo dẹ̀ jù mí inú yín lọ. Ẹ ro nǹkan kan tó pa wá pọ̀. If you truly love Mohbad, gbogbo ẹ̀yin host, if you truly love Mohbad, put behind your differences. Mo ò tó pàṣẹ fún yín, mo ń bẹ̀ yín ni. I'm saying it and it's coming from the place of love. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má jẹ́ kí mọ̀ọ́ta ṣẹ lórí yín. Ẹ má jẹ́ kí Kàrímọ́ àbí ìyá Mohbad, ẹ má jẹ́ kó dájà lẹ̀. Ṣé bóun lèmi ń ṣe yìí ń sìn? Mo ti decide pé mi ní sọ̀rọ̀ Kàrímọ́ mọ́, mi ìdẹ̀ ní sọ́mọ́. CCTV mi ti dé, we move. A tún ti padà sí justice wa. Let's be focused, please. Mo bẹ̀ yín ni. Ojoojúmọ́ nínú mi máa ń dùn pé to divided we fall, united we stand. Let us go back. Kò sẹ́ni tó ń bọ́ èèyàn kankan. Dídùn ló dùn tá à ń bọ̀ rẹ̀ jẹ̀kọ́. Ìfẹ́ la ní síra wa tá a fi ń lọ sórí platform ara wa, tá à ń pera wa. Ẹ jọ̀ọ́, ẹ má bára yín jà, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má bára yín jà. Tó bá níbẹ̀ ṣe ti sọ̀rọ̀ síra yín, ẹ dá sẹ́gbẹ́ kan. Ẹ jẹ́ ká dá sẹ́gbẹ́ kan. Let's move. CCTV ti dé láti America. So we go back, we get what we want to get, and we talk about that. Gbogbo moves ẹ̀ pátápátá. Daddy mi, ẹ̀rọ daddy mi, ẹ káalẹ́ sà.
Darling, sorry for interrupting.
No, mo mọ̀ pé yín ni mo ṣe gbé. Mo mọ̀ pé yín mo ṣe gbé, mo gbé call, but mo mọ̀ pé yín, ah, you are always, ẹ mọ̀ nǹkan tí mo fi sọ orúkọ yín ni our best caller. Mo ń gbọ́, daddy.
For that. Yes, I want to kind of summarize or advise Karimo. Many people may not understand your position. Nǹkan tí Karimo ń sọ fún wa àti nǹkan tí sister ìyá Mohbad sọ fún wa, òun rí blood tó fi support bàbá Mohbad pé wọ́n rí ẹ̀jẹ̀ tó soak blanket ìgbà tán wà nílé.
Bẹ́ẹ̀ ni sà. Ààrẹ dúró, daddy o.
Are good.
Ẹ máa sọ̀rọ̀, daddy, fóònù yẹn sì ni.
They are good for public opinion. And opinion is a judgment, oh, but it's not conclusive. Or should I say, it's not legally admissible. And what you have advised Karimo to do is that though kò sí ńbẹ̀ ìgbà tí wọ́n pa Mohbad, kò lè fún wa ní physical evidence, but his testimony pẹ̀lú àwọn nǹkan tó witness nígbà tó wà nínú ilé yẹn can be corroborative to assist us in getting justice for Mohbad. And she can only do that when she's rightly guided by the experts. Tó bá wá rò pé bóyá bó ṣe jáde tó ń present ẹ̀ yìí, presenting it like a movie series will only reduce the weight of whatever we have known before, that even the lawyers will want to present in court. We reduce that to a narrative that can easily be distorted by the enemies. Ìgbà téèyàn ti present pé ó wà in pains because of what the suspect has done to her in the past, and you are mixing that with another clear evidence or testimony that you want to give, there is no how the weight of that testimony will not be reduced in court. But if you give a testimony under oath and you are rightly guided by a lawyer, that will help us in getting justice. It's not as if we are saying, "Oh, we don't want you." You are ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀ bàbá, and we have all accepted you. But just like I said last time, Don't take your fact, don't take your testimony to people who will use it for commercial negotiation. I said it last time. People may not understand what we are talking about. We are not hopeless on this case. And when you now present us as people in despair, people who are hopeless, people who are ready to take any route to get justice, there's no how tí adájọ́ kan tá a bá délé ẹjọ́ táwọn sọ wípé à ẹ agbọ́ lẹ́nu Kàrímọ́ ó sọ báyìí ẹ nígbà pẹ̀lú àwọn gbogbo àwọn, if they bring the whole show that you have done so far, you will see that the background of everything you have said can easily be punctured by a professional lawyer in the court of law. But you have your story that you can be presented under strict guidance by the experts. Go to them. I don't think there is anything that you have said that we did not know before now. But under oath, as a witness, giving your testimony, it will help us. That is what you are saying. Don't let us start a movie series. We understand your pains. We are not saying that your mother did well, but there is also a limit to how you can fight back. So àwọn tó inject ẹ, àwọn tó ń drag ẹ, they are doing it for a purpose. We want you to be healed as well. We can't say, "Karimo, don't talk, shut up." Maybe talking is what is healing you. But at the same time, we need to be moderate and we need to be guided so that when you get justice for Mohbad, that justice can radiate. That feeling of getting justice for Mohbad that is late can also come back to you that you are living and prevent others, other this kind of crime in the future. So tá a bá get justice yẹn, inú ìwọ náà dùn that you are part of us. Ìwọ náà tún wò wípé, ah, wọn nǹkan tó ti sacrifice for you to see your sister tó easy kí ọmọ ìyá dẹ̀ face sister ẹ̀ bó ṣe face ẹ̀. We give you that, we give you kudos for that. But at the same time, Karimo, let me tell you one thing. It is not possible to be romancing somebody who is even deadlier than Iyatunde in the morning and now come for your mother in the afternoon. Ìyábọ̀ Òjó that you are saying, you said it in the morning. Ẹ má wà fún àti Ìyábọ̀. Once she now said something that did not favour you, you came again and said, "Ìyábọ̀ tí yín náà wà lára yín o." People will begin to see that you are swinging, or maybe you need more medical experts than even a lawyer first before you can come out. Because you talk as somebody who is really in pains. You need a medical expert first. You are swinging. I can understand. You are in pains. But please, we are not insulting you. We are only advising ourselves. The validation of your opinion, kéèkínú wa lè dùn pé a ti mọ̀ tẹ́lẹ̀, Kàrímọ́ tún ti wá sọ, is not even enough to get justice for Mohbad. Come to the right place, the lawyers, not us. Bukky Jesse is not saying come to her now. And she's also saying at this point, a lè máa present some other things on in the media. But you that we have seen that is ready, we need to guide you, we need to protect you. We also need to nurture you. That is why we want you to be healed. We are not saying shut up, don't talk. But please, do the needful, my sister. Please, I'm begging you. My sister, The one from you, you have said it all.
Sir?
United we stand. And I love your bluntness at times. It's not brotherhood of darkness. Let people get that right. A lè máa láǹ wá justice kárí nǹkan kan tó a very clear suspicion. Àwọn tá a mọ antecedent wọn. Káwá we close our eyes to it. We know what I can tell you what has happened the last few weeks now. Forget it. They want to know the weight of your lawyers. Somebody want to know the level, the direction of things. And before you know it, that will be traded. I can assure you. People will even use her for commercial negotiation.
Justice is not something that somebody just wake up, sleep over, wake up again. Somebody said she abandoned the cause last month and she's coming back again and she want to be in the forefront. Papa, we cannot escape danger by ignoring our existence. If the signals that are out there are saying that there should be caution, we should all apply caution. Àwọn èèyàn kan wà tẹ́ ẹ mọ̀ lánàá, wọ́n ní iná èsìsì ò kì í jóni lẹ́ẹ̀mejì. Once bitten, twice shy. A good advert will sell a bad product once. Once. A good advert will sell a bad product once. Karimo has not gone to the right place o. Karimo, and the reason why I'm saying this is because if we get justice for Mohbad, whatever you have said, you are also protected. And I can assure you, if we all don't work together, if you don't work with the team to get justice for Mohbad, whatever you have also said, if we mess up and they are able to get something, God forbid, against us, whatever you have said can also be used as evidence against you in the court of law. Thank you, my sister, for this.
Daddy, ẹ bá mi advice àwọn host TikTok tó ń jà, ẹ bá mi tún bá wọn wí.
Because when you see the way they package Karimo, I said a good advert sells a bad product once. Kí ló dé tó jẹ́ wípé people who are united before now all of a sudden became divided when somebody just came with something that we've all felt has validated our opinions before now? Ẹ jọ̀ọ́, wọ́n nílé tó bá tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí dàgbà. Tẹ́ ẹ bá ẹ tó bá lójú inú, people who have discerning spirit, we know that the message is right, but the medium tó ti lọ promote tí Kaduna gbà wá, something is wrong with it. Ìgbà tá a dẹ̀ ti mọ̀, kí ló yẹ ká ṣe? Let all of us embrace ourselves o. Let's sieve information. Let us accommodate ourselves. Ṣé ẹ rí, tẹ́ ẹ bá lọ sórí platform kan, tẹ́ ẹ bá ti wọ̀ pé ẹ wà comfortable, in fact, if they provoke you there, just come back.
Ẹ kúrò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Dánkẹ́ má jà.
Ẹ kúrò ń bẹ́ẹ̀. They don't go and leave note there pé àwọn náà tún ti dé bí o, you can see them o, you can this. Let us manage ourselves at this point in time. This is a critical time. This is a critical time. Let us manage ourselves. Let us be focused on that justice. We need everybody o. We will not neglect anybody, but we are not desperate. We are not desperate. We are not hopeless. One thing about desperation is this. People will think, "Oh, ah, kí ló dé tá àti ẹ̀ lè a lè kó a lè gba wèrè láàyè kó wá gba steering mọ́ wa lọ́wọ́?" It's not going to happen. Desperation makes people to be vulnerable. Desperation, I'm telling you. And that is why people will say, "Ah, no matter what, ó yóò máa fún wa ní, ó yóò máa fún wa ní." Nothing will come out of it if we become desperate. Desperation comes when you lose control over your emotions. How can somebody say that when they are talking to a lawyer and she needs to be there? That is reckless, that's unethical. And we should not be partaking in all wrongs. We shouldn't. But for we that we are focused on justice, please, let's manage ourselves. Amọ́ra wa, amọ́ra wa, ẹ jẹ́ á manage ara wa, ẹ jẹ́ á tolerate ara wa. And God, Ọlọ́run á dẹ̀ mú wa dé ilẹ̀ ìlérí.
Àmín.
Thank you, my sister.
Jésù. Thank you very much. Ẹ ṣé, God bless you, sir. Thank you. Ẹ̀yin host, ṣe ti gbọ́? Ìyọ̀kọ́ ni mo ṣe. Ọlọ́run, àwọn tó sìkì ló kórè TikTok yìí. Ìkan náà, yes, ànímẹ́ni náà sọ pé after we get justice, I will face my family problem. So you are not facing your family problem now. O gbé family problem ẹ sílẹ̀.
Òun justice sórí mi gálà lọ. Àwọn ọmọ TikTok wọn parí, mo kàn kàn rí nǹkan, wọn kàn pa mí lẹ́rìn. Àbí àyè bẹ́ẹ̀ mi náà ṣe é ṣe. It is well, it is well. Kò lè sí kíjà má wà, bó tíjà bá wà, àtúmọ̀ parí ẹ̀ náà ni. Daddy yìí, nǹkan tí mo store orúkọ wọn fún ni best caller. Wọ́n máa ń sọ̀rọ̀ tó máa wọ orí mi, tó lè ṣe máa rí tí wọ́n ṣe. Ẹ ṣé, mo dúpẹ́. I love you all. Bí ṣe sọ, we continue tomorrow. Ẹ jẹ́ kí n lọ gba gbogbo information wa. Èpè làwọn olùlẹ̀ nation náà wọ́n máa ṣẹ́ fún satellite mi báyìí o. Èpè ní olùlẹ̀ nation. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ lọ jẹun, ebi ń pa mí. Ẹ̀yin host, tí n bá tún gbọ́ pé bára yín jà, máa drag gbogbo yín ni o. Mo máa gbé yín wá, máa fi ń ṣe content ni o. Máa gbé gbogbo yín wá lẹ́yọ kọ̀ọ̀kan, máa fún yín jẹ back to back. Ẹ̀yin host, I love you all, honestly. I might not be joining, I might not be, but honestly, gbogbo ẹ̀yin tẹ́ ń support Mohbad pátápátá, bàbá Mohbad, láti gba justice, I pray for you all, honestly. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín níṣẹ́ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣera yín lóṣooṣù ọwọ́. Please forget about the differences. Ọmọ ìyá méjì gan jà, ẹ kàn wó pé jà ìfẹ́ là ń bára wa jà, ìjà ìfẹ́ là ń jà. Ṣó ti yé yín? Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. Màá rí yín lọ́la, ṣe ti gbọ́? Mo promise. Ebi ń pa mí gan sìn, mo dẹ̀ fẹ́ join prayer line ẹ lórí ọ̀rọ̀ Mohbad náà ni. I love you all. God bless you. Àǹtí Ọláwùnmí, ẹ pẹ̀lẹ́ ti daddy o. Ọlọ́run àtẹ̀wọ̀n sáfẹ́fẹ́ rere.